Èmi ò rí irú Jésù yìí rí o. Àfihàn ló gbélé yìí wá, ló sọ fún mi pé ẹ tètè má bọ̀ kẹwàá rà lé, ìyẹn ní Treasure Estate tíá ṣe tíá.
Àbí ó pìkì, ó pọ̀ gan.
Òkè lájú wà, àwọn òsì ìsàlẹ̀. Òkè òkè lájú wà, a tún wà ní Kòròdú ọ̀gá.
A mà kí yóò ní gbogbo tẹ́sí wà káàkiri àgbáńlá ayé. Orúkọ tèmi mà ní Tèmítáyọ̀ Mọ̀nà Abọ́ládé. Ẹ sì mọ̀ wípé mi kì í mọ̀fò fún yín, pàápàá jùlọ níkànnì Kílárí Gbọ́ TV. Kí wọ́n ní mo mú wá fún yín? Mo mà jáde wá fún yín lónìí pẹ̀lú ìròyìn ayọ̀ pé kẹ́ lè donílé lórí o, nítorí pé iléeṣẹ́ Agvi Investment Nigeria Limited, wọ́n ti ní ilé tuntun sí ìlú Kòròdú tí wọ́n pè ní The Lost Treasure Estate. Mama Rainbow Ìdòwú Philip, wọn kì í mọ̀fò náà pẹ̀lú, nítorí pé ilé wọn ti kọ́ tán, three bedroom bungalow ni kẹ̀dẹ̀ kó wọlé. Èló wá ní? ₦16 million ni o. Wọ́n ti kọ́ tán. Kódà gan, ní àǹfààní sí swimming pool bí a ní àsìkò ìgbafẹ́ weekend, ẹ fẹ́ sinmi, ẹ fẹ́ ṣe exercise, kódà àǹfààní wà fún yín nínú The Lost Treasure Estate.
Ẹ̀yin èèyàn mi, ẹ má gọra yín. Agview ti wà tipẹ́tipẹ́ láyé ọjọ́ tó ti pẹ́. Ilé ti wà, ilé ti wà ńlẹ̀ tẹ́ fẹ́ rà. Àwọn ilé wa ní Kòròdú tá à ń sọ yìí, ibẹ̀ là ń lọ láfẹ́ lọ́ọ́ fi wọn àwọn èèyàn kọ́ ba lè mọ̀.
Níbi The Lost Treasure Estate náà ni a ṣì wà tí a ṣí gbàgede rẹ̀ sílẹ̀ lónìí fún gbogbo ẹ̀yin tí fẹ́ ra ilẹ̀ pátápátá àti fẹ́ ra ilé. Ilé tí pa àti kọ́ sílẹ̀ kẹ̀kọ́ kó wọlé lásán ni. A wà pẹ̀lú aláṣẹ Agview.
Ẹ káàsán gbogbo ara lé o, ẹ kú ọjọ́ mẹ́ta o. Láti iléeṣẹ́ Arkview Investment Limited láti ń kí yín, láti ti ń polówó fún yín pé kẹ́yìn náà wá di onílé lórí ní The Lost Treasure Estate ní Ìtàmàgà ní Kòròdú. A ti kọ́ wọn lé yẹn sílẹ̀, three three bedroom bungalow ni. Ó dẹ̀ jẹ́ estate tó fine dáadáa, gbogbo nǹkan ló ní. Ó ní gate, ó ti wà fenced, iná wà, títì tó dáa ló débẹ̀, and a dẹ̀ ń tà ní ₦16 million báyìí. Tẹ́ bá kọ́kọ́ lè san díẹ̀ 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 fún odidi ọdún kan láìsí any interest or any issue. Kò dẹ̀ sí wàhálà ìjọba ń bẹ̀, ó níwèé, kò sí wàhálà ọmọ nílẹ̀ ń bẹ̀ náà, kò sí ibi tẹ́ pé èèyàn lè máa gbé ni. Kó wá lókè òkun ni, tó bá rà á sílẹ̀, o lè tó bá travel dé, o lè kó wọnú ilé ẹ̀. Estate yẹn wà gated. Bí àwọn tó fẹ́ jí láàárọ̀ fẹ́ ṣe exercise ní estate wà, èèyàn lè ṣe. Ìkòròdú la wà yìí. Ẹ̀hẹ́n, wọ́n ń pè ní Ládégbòyè, Ládégbòyè, ẹ̀hẹ́n, Love Estate, Ládégbòyè ní Ìkòròdú.
Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹlẹ́gbẹ́ mi, ìyá Rainbow Túndé, àǹfààní yín ni mò ń wá o. Èmi fẹ́ kí gbogbo aṣoríire. Wo bí tá a wà yìí, Ìkòròdú náà pè. Tó o bá ti dé Ìtamàgà, kí ló tún wá? O ti dé estate, estate tó ní géètì, ó ní security, Ọlọ́run tó ní security. Kò sí pé òjò rọ̀, ó ń tẹ̀rọ̀fọ̀, ó yá, o tún jí láàárọ̀, fẹ́ ṣe exercise, kó kàn máa ṣe exercise kiri ni. Wò ó, àwọn diaspora, àwọn náà rà jù, nítorí pé nígbà tó bá máa dé, kò sí pé mo tún náwó hòtẹ́ẹ̀lì mọ́, kọ́ wọlé ní 16 million. Wo 20 people tó bá kọ́kọ́ rà báyìí, gift wà fún yín. Ṣe ti gbọ́? Tètè wá ra tiẹ̀ o. Ẹ mọ̀ pé ìyá Rainbow, mi ò kí ń re èrà tí ò lọ́mọ́nú. Ibi tí mo bá dẹ̀ polówó bẹ́ẹ̀ ni àwọn ò ń ṣe 419 tó ṣúọ̀ ẹ́. Òkè lágbì wà, ó ṣúọ̀, ó ṣúọ̀. Kí la rí gbọ́? Mo mọ̀ pé wà á débi ìta rí gbọ́ lẹ tún gbọ́ yẹn o.
Ìṣẹ́jú kan ló kù tí wọ́n gbàre. Kí la rí gbọ́? Mo nawọ́ mi sókè nínú ọdún yìí. Ìṣẹ́jú kan ló kù tí wọ́n gbọ́. Ó yá, sọ wípé bàbá jáde lọ sílà oòrùn, gbàre mi wá. Ah, bàbá jáde lọ síwọ̀ oòrùn, gbàre mi. Bàbá jáde lọ sí gúúsù, gbàre mi. Bàbá jáde lọ sí àríwá o. Olúwa gbàre gbàre, Jésù gbàre, Olúwa ò bá gbàre ayé. Adview Investment Nigeria Limited lórí ẹ máa sọ fún yín pé lọ́dún yìí máa lówó, lọ́dún yìí máa kọ́lé, lọ́dún yìí máa ralẹ̀, ra mọ́tò bí ẹgbẹ́ mi. Èmi yóò ṣe kí ni? Máa ṣe ohun ayọ̀ lọ́dún yìí. Báwa dòwò pọ̀ kó donílé o. Ọlọ́run báwa dòwò pọ̀ kó doní mọ́tò, kó donílẹ̀. Ó ṣáà ti rí estate wa ní three bedroom flat ni. Bó bá ṣe wọlé pẹ̀lú anointing tó níná lórí, ó máa gbàdúrà, ó dẹ̀ tún máa ra ilé mọ́lé. Mo mọ̀ pé tó bá bá wa dòwò pọ̀, Wà á nílẹ̀ lọ́dọ̀ wa ní Lẹ́kí, wà á nílẹ̀ lọ́dọ̀ wa ní Lẹ́kí, wà á nílẹ̀ lọ́dọ̀ wa ní Mòwe Ìbàfò. Ló bá tún dáadáa gbàgbàdo jàyè, àwa náà láti wà níbẹ̀. Ọlọ́run.
Ẹ káàsán o, Ọlájídé Ọ̀nàbàjọ lórúkọ mi. First of all, àwọn tó ṣe atọ́kùn estate, they have a great vision and they are great people that see afar and to provide affordable housing for people. If you come into this place, this is a home away from home. And when you're here, the serenity and the environment is just comfortable for anybody who is paying and moving in. No issue of ọmọ onílẹ̀, no harassment of anybody paying another additional money. They were so open, they were so transparent, and they've been so consistent in the standard of what they are doing. I think that's the reason why we need to partner and invest in their products.
The Lost Treasure Estate nílùú Ìkòròdú, fún àǹfààní gbogbo ẹ̀yin tó jẹ́ pé wà nílùú òkè òkun tẹ́ ní láti ra ilẹ̀, nítorí pé ilé àti ilẹ̀ ó ṣe pàtàkì gan. Nínú àwọn nǹkan tí ọmọ ẹ̀dá tó ṣe pàtàkì sí wa, oúnjẹ, ilé, aṣọ, àmọ́ a lè yọ ilé àti oúnjẹ kúrò. Ní báyìí a wà ní The Lost Treasure Estate nínú Ìkòròdú pẹ̀lú.
I'm unstoppable, ẹ lè dá mi dúró. Èmi ni Dáre Melody, Dáre Melody olú ọmọ. Mo ti mọ Advi Investment nísìn for the past 15 years and mo dẹ̀ rí i pé wọ́n responsible. Wọ́n ò dẹ̀ ní sọ pé ilẹ̀ wọn pé bóyá wọ́n á ní ẹ wọ́n ní problem kan lórí ilẹ̀ àbí gbogbo ilẹ̀ wọn ló máa ti ní sí ọ̀fọ̀. A ní ní Lẹ́kì, a ní ní Alágbàdo, this is another one láti tún ní ní Mòwe Ìbàfò. So èmi máa ń sọ kíní kan pé ìgbà táwa primary school, a máa ń kọ pé dá ìtànà tó ń tàn, tó tutù, tó sì dára, má dúró dọjọ́ ọ̀la, àkókò ń súré tètè. Ara àwọn nǹkan tá a lè fall back lórí ilé, àwọn nǹkan bẹ́ẹ̀ ni ilé o. Àsìkò tá a wáyà ilé ṣiṣẹ́ láti ṣe kíni, ẹ rí i pé mò ń bẹ́ lórí stage, mò ń bẹ́ bí màmá sọ ní ṣe ń bẹ́ ń gbà yẹn kọ́nà ṣe ń bẹ́ mọ́ ń sìn o. But tó bá ti ní owó lọ́wọ́, make sure pé ó ní àwọn nǹkan kan tó ń dè mọ́lẹ̀ torí ọjọ́ ọ̀la.
Lost Holdings jẹ́ estate wa ẹlẹ́ẹ̀kẹrìnlá a ti ní káàkiri. Àwọn ará Ìkòròdú wa ń sọ fún wa wípé a gbọ́dọ̀ wá síbí torí pé orúkọ wa ń ṣiṣẹ́ fún wa. A wá sọ fún wọn wípé nǹkan tá a máa ń ṣe ni wípé a máa ń kọ́kọ́ ṣe ìwádìí ibi tá a fẹ́ wá, ṣé ibi tó jẹ́ pé ó yán ganan ni, ṣé ibi jẹ́ pé kò ní sí wàhálà ni, torí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo agbègbè. Gbàtà wá rí tá wá débì ní Ládégbòye, a rí pé agbègbè bíi ó jẹ́ ibi tó yẹ pé kò sí wàhálà tíyàn lè gbé tó lè fún yàn ní ìfọ̀kànbalẹ̀ ni. So òun ni la fi wá síbí oní Ládégbòye ní Ìtàmàgà. Ibi ìsan díẹ̀díẹ̀ ni, kò pààyàn lára. Tẹ́ bá kọ́kọ́ san 5 mílíọ̀nù 5, ẹ máa wá ṣèyí tó kún fún oṣù 12, ẹ máa san díẹ̀díẹ̀. Ìrọ̀rùn ló bá dé. Gbogbo nǹkan tá a gbé bá dẹ̀ tó bá ṣèlérí ló máa mú ṣẹ. A pé gbogbo yín, a rọ̀ yín kẹ́ ẹ wá. Estate ní security wà, àǹfààní wà fún omi, iná wà, gbogbo nǹkan ló wà níbí létòlétò. Ẹ wá kẹ́ wá ṣe kí ni, kẹ́ wá ṣoríire ní Lost Treasure Estate.
Now we are here, you are here. At least within the shortest time you have joined us, you have been able to see about five now. You saw three at the Mowe axis. Abi? Three estates around that Mowe area. Then one at Alagbado. So with the Alagbado own now, with this place also, we are here now. It's something that you can showcase to the world. This is a good product. And a good product sell itself. It's a very good product. Do you know that one of you can just move into a company, an organization, and talk to the management there, write a letter to them that they can bring all their staffs here? All what they need to do is just to get a staff bus here. The staff bus will take them from here to anywhere they are going and bring them back in the evening time. You understand? And this place is not the inner Ikorodu. We see how people living in Agbawa, Imota, all those going towards. This is just Itamaga here. You know, you saw, if not for the traffic we encountered at the roundabout, the bus stop. When we are going back now, you see what exactly we are talking about. So it's a place I need you to strategize yourself, just plan yourself and carve out something for yourself and see how to sell this place. This is a place that you can sell. If you believe you can achieve it. Did you get that? If you believe that you can do it, you can sell it. You know, I told you about somebody that sold 13 plots at Alagbado. I still remember that transaction almost every day. So just one person and sold 13 plots outright. You know, possibility.
You have seen so many like that, so many. So your own can be an exception, except if your mind is not there. The little token we are giving you just so that one is not nothing. Okay, what is that 10K in a month will do to that person that got that 1.5 million naira as our first sale? That alone is a good booster, moral booster, encouragement to do more.
A nílẹ̀ tó tiẹ̀ kéré jù jẹ́ pé bíi ₦850,000 lọ́dún ẹ̀ ní gbogbo ilẹ̀ yẹn. Wọ́n dẹ̀ lè sanwó yẹn fún bí ọdún 2. Ẹni tágbára ẹ̀ ò bá ká full plot tó jẹ́ 850 yẹn, ó lè ra half plot. In fact, ẹni tágbára ẹ̀ ò bá tó ká half plot gan, ó tún lè ra quarter plot. Ṣẹ́gẹ́ ṣe rí pé yẹn ti go round bẹ́ẹ̀ yẹn. So tán bá wá sọ́fíìsì wa, 314 Ìkòròdú Road, Anthony bus stop, a ṣe gbogbo àlàyé yẹn fún wọn. So tó bá dẹ̀ rẹ̀ wọ́n lọ́rùn bẹ́ẹ̀, wọ́n á rà á. Yẹ àwọn support tó bá dẹ̀ tún nídìí náà, á tún fún wọn kán lè fi ṣàṣeyọrí nírìn àjò àti nílé lórí wọn.
A kí gbogbo yín lé o. Orúkọ tàwa ni, orúkọ tèmi ni Olúṣọlá Adélékè, marketing manager, Arcview Investment Limited. In fact, ọ̀nà ìrọ̀rùn láti di onílé lórí ni Arcview Investment ti bá wa. Àti rí àwọn ìyálákàrà tí wọ́n ra lé. Ọ̀nà wo ni wọ́n gbà ra lé yìí? Láti fi tán máa ń san owó yẹn díẹ̀ díẹ̀. Ẹni tó ń tata, owó tó rí ó ju ẹlòmíì tó ń gba salary lọ. Tán máa ń fowó yẹn pamọ́ díẹ̀ díẹ̀. A ní àwọn ilẹ̀ kan tá à ń ta báyìí pé pẹ̀lú 50 ẹgbẹ̀rún 25 náírà, ẹ kó wá o, ẹ máa sanwó yẹn bó bá ṣe rọ̀ yín lọ́rùn. Ẹni tó ń tata, ó lè rà nínú àwọn ilé wa.
Mo wà lónìí pẹ̀lú ọ̀kan lára àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ nípa ilẹ̀, ká talẹ̀, ká ralé, ká kọ́lé. Àwọn ilé jaburata, àwọn ilé tó ní kìmí dáadáa ló máa kọ́ ní iléeṣẹ́ Arcview Investment Nigeria Limited.
A máa ń ta oríṣiríṣi fún àwọn tó bá yẹ pé wọn ò ní àǹfààní láti lè rà lẹ́ẹ̀kan. Àwọn máa ń ta fún wọn díẹ̀díẹ̀.
Arcview Investment Limited, ó jẹ́ ilé-iṣẹ́ gbóǹtarìgì nínú ká ta ilé, ká dẹ̀ ta ilẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, real estate consultant ní mí ni mo jẹ́ pẹ̀lú Arcview Investment Limited. Mo dẹ̀ ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn nísìnyí ọdún 11 lélẹ̀. Ó jẹ́ ilé-iṣẹ́ tó yẹ pé ó ń rọ̀yàn lọ́rùn nípa ká ra ilé, ká dẹ̀ ra ilẹ̀, àfihàn rárá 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 àtọ́làtọ̀. Bó jẹ́ pé díẹ̀díẹ̀ ni lẹ fẹ́ san ni kẹgbélẹ̀, bó jẹ́ ₦50,000 ni o, bó jẹ́ 250 ni o, bó jẹ́ 1 million, bó jẹ́ 1.5 ni, àfihàn lọ́rùn ní gẹ́gẹ́ bí àpò ẹ̀ tó bá ṣe rí.
Treasure Estate, àfi lómele yìí wá ló sọ fún ìpè o, ẹ tètè máa bọ̀ ní ìta Magazia ní ibẹ̀ ni àfihàn tù wà nísẹ̀yìn o, nísẹ̀yìn o. Èmi ò rí irú Jésù yìí rí o, èmi ò rí irú Jésù yìí rí o, èmi ò rí irú Jésù yìí rí o, mọ́ èmi ò rí irú Jésù yìí rí o. Àfihàn ló gbélé yìí wá ló sọ fún ìpè, ẹ tètè má bọ̀ kẹwàá rà lé, ìyẹn ní Treasure Estate tí a ṣe tí a.
Arcview ó pìkì, ó pọ̀ gan. Hooray!